Wasallam, èdèrè gbogbo àwọn ará ilé rẹ̀ àtàwọn sọ̀hábà rẹ̀ àtàwọn tábì àtàwọn tábì tábì, èdèrè gbogbo àwọn tó ti lọ ọ̀nà àwọn àfọ àwọn àbẹ̀ láti bàbá Sheikh Adam Abdullahi Al-Ilory radiyallahu ta'ala anhu, bàbá Sheikh Kamaluddin Al-Adabi, bàbá Lágbàjì, bàbá wa Sheikh Agbarbidoma, bàbá wa Sheikh Suglul, èdèrè gbogbo àwọn àfọ àwọn pátá lápapọ̀ nínú àwọn ọmọ kí o bàbá Sheikh Adam àtàwọn tó jẹ́ àwọn ọmọ kí wọn, gbogbo àwọn afa pátá, ọlọ́mọba wa kí wọn tó kù fún wa lókè pẹ̀gbẹ́ láti bàbá Mudir al-Markaz, bàbá wa Sheikh Habibullahi Adam Abdullahi Al-Ilory, adamallahu ayatahu wa afiyatahu, Allahumma zidhu khairan wa baraka, àlékún ẹ̀mí gbogbo, àlékún àlàáfíà ara, àlékún gbígbàdúrà ọ̀rọ̀ bá a ṣe fún bàbá. Ìdírí gbogbo àwọn khalifa pátá láàyè kọ̀ọ̀kan kọ̀ọ̀kan, ìdírí àwọn afọwà khalifa mudiru Sheikh Ridwanullah Zuglul, ìdírí àwọn khalifa Sheikh Ishaq, ìdírí gbogbo àwọn afẹ́yìn kọ̀ọ̀kan wa tá a jàǹfààní mímọ̀ lérè wọn, bàbá tèmi náà Sheikh Suleiman Abdullahi, afáàmì Sheikh Abdulfatah Iyasin, ìdírí gbogbo àwọn afẹ́yìn kọ̀ọ̀kan wa tá a lè máa dákọ̀ gbogbo wọn, àmọ́ wọn sàǹfààní wọn ní wọlé wọn, ọlọ́mọba wa kẹ́ gbogbo wọn, radiyallahu ta'ala anhum. Eléyìí ni ṣókí fídíò kan tí mo rọra fẹ́ ṣe. Alákọ̀ọ́kọ́ ọ̀ní pé ọ̀rọ̀ yìí ó ju ẹnu ruwa yìí lọ. Àwọn ọ̀rọ̀ àwọn bàbá wa ni àbáká ní àwọn bàbá bàbá ní ọ̀rọ̀ yìí, but kò sí tó bá ti dọ̀rọ̀ ẹ̀sìn àbí tó bá ti dọ̀rọ̀ ìmọ̀, kò sí ẹni tí ò lè dá sí, torí a rí nínú àwọn sọ̀hábà tó ń kóra wọn jọ tó ń sì ní kí ọmọ kékeré kó kírun fún wọn. Wọn ní kí ló dé? Ó nítorí pé òun ló lè ka Kùránì jù ní táìmù gbà yẹn. Ló jẹ́ máa sọ pé ọ̀rọ̀ ẹ̀sìn kò sẹ́ni tí ò lè dá sí, bó sì jọ pé ó jù wá lọ gán, ó jù wá lọ, ó jù wá lọ. Ntí ọba ṣe gbé pamọ́, tí ọba ti ṣe gbé pamọ́, kò ṣe gbé pamọ́ náà nìyẹn. Torí lánàá tí bàbá wa Wazirul Markaz Sheikh Abdulrahman Adam Yahya Fulani adamallahu hayatahu wa afiyatahu, tí wọ́n sọ̀rọ̀ nípa ìgbà tí wọ́n ń bá ọ̀rọ̀ bọ̀, tí wọ́n ń kọ́ wa lẹ́kọ̀ọ́ nípa Markaz àtàwọn ọmọ Markaz, wọ́n á ń sọ̀rọ̀ débi ẹ fẹ́ gbé family house yín lọ court. Sẹ́mi àmì kà gbọ́, mo kàn marartu alayhi murura al-abira, mo kọjá lérí ẹ̀ka kan gbọ́ ẹ̀ máa pé nǹkan kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ fi shaklin wa madmun. Ìdájí tí mo wá jí láàárọ̀ yìí, ẹnìkan wá sẹ́ndì lẹ́tà méjì sí mi, ó ní péjì méjì. Alákọ̀ọ́kọ́ ọkàn pa headline rẹ̀ ó náà ní so clear. Wọ́n sẹ́ndì alákọ̀ọ́kọ́, ẹlẹ́ẹ̀kejì bẹ́ẹ̀, ẹlẹ́ẹ̀kejì rí. Kí ló dé tí mo fi fi lẹ́tà yìí hàn èèyàn? Ó ti kárí ayé, gbogbo aráyé ti rí. Àmọ́ àwọn ẹlẹ́kọ̀ọ́ wọn kọ́ wa ń kéwú, wọn kọ́ wa ń kéwú nígbà wọn kọ́ wa nípa kábàrù nínú balaga, tó ń sọ pé al-kalam ó pín sọ́nà méjì. Wọ́n sọ pé al-khabaru ń bẹ, insha'u ń bẹ. Wọ́n ní al-khabaru tá a mọ̀ sí news, newspaper, àwọn news, ọ̀rọ̀ tó bá ti jọ mọ́ ọ̀rọ̀ news. Wọ́n ní yahtamilu ma'nayi, ìtumọ̀ méjì ni máa mú lọ́wọ́ o, imma an yakuna sidqan aw kadhiban. Ó lè rí bẹ́ẹ̀ kó jẹ́ pé bó ti rí náà nù, àbí kó jẹ́rọ tó ń fabricate. Ìgbà mo wá rí lẹ́tà yìí gangan, ẹ tó wá ń já mi láyà. Kí la wá rí nítorí ọlọ́run báyìí? Ọ̀rọ̀ mi ń bẹ tó yẹ pé omi ẹkún fẹ́ lè jáde lójú yàn tí yàn bá gbọ́. Ìwọ̀n ẹnìyẹn bá mi sọ̀rọ̀ pé ẹ sì máa pé gbogbo àwọn àbá àgbà, àwọn àfá àgbà, gbogbo àwọn kíní òní pé wọ́n paná rẹ̀ kún ṣe kíní rẹ̀ kún ṣe. Mo wá fún lẹ́sìn, wallahi allazi la yushhadu ala al-batil, ọlọ́run tí ò sí pé jẹ́ ìrò. Mo wá fún lẹ́sìn, mo ní ọ̀rọ̀ ń kéré sínú mi máa dá iná bá ṣé bàbá wa Sheikh Dawud Alfala ní máa dá iná bá wọn ni, àbí bàbá wa Sheikh Wahab mo ní nọ́mbà wọn, àbí ta ni mo mọ nọ́mbà? Mo wá ní àmọ́ Markaz, Ọlọ́run ṣàánú gbogbo àwọn kìbáàrù ní púpọ̀. Ṣé àwọn bàbá Sheikh Yahya, Sheikh Musa Agboola tó ń sẹ̀ parí kíní, kọ́lọ́n bá bùn ẹlẹ́mìí gbogbo àtàláfíà ara, kọ́lọ́n fún àlùbáríkà sí ní ọ̀tún sí. Ṣé àwọn ní máa dá iná bá alẹ́ kọ̀ọ̀kan ni? Orí mi nírí ẹni tí máa ń sọ̀rọ̀ kọ̀ọ̀kan kọ̀ọ̀kan, kò túmọ̀ pé bóyá mo wá lágbà bẹ́ẹ̀, àmọ́ lọ́wọ́ sàpọ́nlé yín. Mo wá fún wọn lésì, mo ní àwọn àgbààgbà Markaz ní làákàyè, Wọ́n sì farabalẹ̀, wọ́n sì mọ̀ nǹkan tó tí wọ́n yanjú rẹ̀ láàrin ara wọn, tọ́lọ́ wọn yanjú ẹ̀. Àmọ́ fídíò tẹ́mi kára fẹ́ ṣe yìí, òun náà ni pé àwọn alékéwú tó gbajúgbajà tọ́lọ̀ ní ọ̀pọ̀ wájú ń lọ bí mẹ́ta. Alákọ̀ọ́kọ́, mọ̀rìkàsí ń bẹ, àdàbí ń bẹ, sùmùrà ń bẹ. Eléyìí táwa torí rẹ̀ ṣe ọ̀rọ̀ ń pa mọ̀rìkàsí òní ẹ̀bọ́ta ọ̀rọ̀ nípa mọ̀rìkàsí ni tí n bá sọ pé ìmọ̀ ó wúlò, ìmọ̀ sì ṣàǹfààní, torí pé ẹnìkan ò lè lóhun mọ Ọlọ́run láìsí mímọ́. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni ẹni tí bá ń lo ìmọ̀ tí ó bá fẹ́ kọ́ lò ó, à lè rí sí. Alákọ̀ọ́kọ́ tọ́pìkì yìí ọkọ́kọ́ ju gbogbo àwa táwa social media lọ. Ẹ dákun, ẹja máa ń tábà dá sí. Number one. Number two, òun ni pé ẹ dákun torí tọ́lọ́run, àwọn mọ̀rìkàsí, ẹ má jà sọ̀rọ̀ ló kọ. Ẹ dákun torí Ànábì Muhammad, ẹ má jà sọ̀rọ̀ ló kọ. Ó kọ tí ò ní tán. Tó bá jẹ́ pé tòótọ́ lẹ́tà yìí bá rí bẹ́ẹ̀, ẹ dákun torí Ànábì Muhammad, ẹ já tètè gbọ́rọ̀ sáwọ́ àgbàlagbà lẹ́nu. Ó kọ tó yẹ pé ákíbà rẹ̀ yọjà ákíbà tó ń wọ àkíyìmọ̀. Àwọn àfa ń gbéra wọn lọ kóòtù, ìran kánú o. Àwọn àfa ń gbéra wọn lọ kóòtù. Tí wọ́n bá sọ pé alimakama kóòtù gbígbéra ẹni lọ yìí, òun ní ọmọ jẹ́ ààyè òfin tí ọmọ dájọ́ tí bá ń ṣẹlẹ̀ láàrin èèyàn méjì, kìí ṣe láàrin àáfà sáàfà. Tá a bá wá ní ọ lọ láàrin àáfà sáàfà, kò yẹ kó lọ láàrin àáfà sọmọ kéwú. Ẹ dákun, ẹ má jà fi ìtàn tí ọ̀dà lélẹ̀. Gbogbo bí àwọn àgbàlagbà bá ṣe sọ sí, torí inú tí ò ṣe pè mọ́rọ́, ó ní pé tí àfa bá dá ilé kéwú lẹ̀, nínú àwọn ilé kéwú tí wọ́n yẹn dúdú fọ́sẹ̀ tí mẹ́mẹ́, ẹ máa gbúrò ìbára àfa láàrin àwọn ọmọ kéwú wọn nì, torí pé òun ní ọmọ sọ sí wọn jù. Àfa ò ní tàṣírà ìjàbíyà wípé bí mo ti fẹ́ kọ́rọ̀ wọn bá mi ṣeré yìí máa ń lapa lára àwọn ọmọ kéwú. First set ní, second set ní, gbogbo gbàtàbà yẹn bá ń wọ kíláàsì, ẹ máa rí òórùn àáfà àwọn àti ibi tó ti jáde, ẹ máa rí òórùn mímọ́, ẹ máa rí òórùn akin, ẹ máa rí òórùn bàbá bá ti sọ̀rọ̀ sí. Wọ́n máa sọ pé bàbá bá ti rí bẹ́ẹ̀ náà ni àwọn ọmọ kéwú ló ṣe kí ni wọ́n rí. Ká má tọwọ́ bọnú ọ̀rọ̀ yìí. Ọ̀rọ̀ tó ju àwọn ẹnu wa lọ ni ọ̀rọ̀ tí bàbá Mudiru Markazi bá sọ, ó ju ẹnu wa lọ, àbí ọ̀rọ̀ táwọn ọmọ Sheikh Sùkúrù náà bá sọ, ó ju irú mi àti gbogbo àyọkù lọ. Tí wọ́n bá àkọ́rọ̀ rẹ̀ wípé bó ti rí nu, ààrẹ mi ò lè dispute ẹ̀, torí pé nínú àwọn tó jẹ́ sẹ́ẹ̀tì kíní ẹ̀kejì lékè wọn, àwọn bàbá tiwa náà, wọ́n rà àwọn nǹkan kan mú lọ́dọ̀ àwọn bàbá wa direct ju àwọn ọmọ gan lọ. Nínú ìbára ni, nípa mẹ́tọ̀dù bẹ́ẹ̀ ti kọ̀ọ̀kan ni, bẹ́ẹ̀ ti máa sọ̀rọ̀ ni, alákọ̀ tí máa bẹ láàrin àáfà àtọmọkéwú ìmọ̀ ní agba àgàgà àwọn sẹ́ẹ̀tì bíi àkọ́kọ́, ẹ̀kejì, ẹ̀kẹta, ẹ̀kẹrin, títí di ìgbà táwọn yóò fi lálàáfíà ti wọ bẹ̀. Kọ́dà ìgbà tẹ́mi fi wà lọ́dọ̀ Sheikh Abdulfatai Yasin, ẹ máa rí ìbára lárúbáwá ìgbà sọ̀rọ̀ kalẹ̀ sí nínú gbogbo tíra tẹ́mi náà kọ́ ní gbogbo àráyà 2006. Nígbà mo bá gbé ọ̀rọ̀ yìí wá fún àfáà mi lìtẹ̀kí wa tàdí, ń bá ní àfáà mi, ẹ bá mi correct ẹ̀. Inú wọn ṣe tẹ̀kúwìmù mánáwí, àbí wọ́n ti tẹ̀kúwìmù láfsí, àbí wọ́n ṣe ti ìsí, àbí wọ́n ṣe ti ákílí, ipe gbé wá báyìí, gbé wá báyìí, báyìí ni ọkọ tó yẹ pé tí n bá kọ́ tẹ̀kíwù lè má fẹsẹ̀ rinlẹ̀ tó bí àbá bá tẹ̀ gbé ìbára rẹ̀ kalẹ̀. Ká má tọwọ́ bọ̀ ọ́. Ee, bàbá àmójúlù wa sọ nǹkan báyìí, ọwọ́ tó nǹkan báyìí, a lè sọ àbí ẹnu mi lè má sọ. Tó bá ju ẹnu tèmi lọ, ìtẹ̀mí lè sọ ni pé ẹ dákun, ẹ má jà fìtàn tí ọ̀dà lélẹ̀. Ìtàn tí ọ̀dà lè nítorí rẹ̀ jáde o. Tó bá láwọn mọ́ríkàsì ńlá kí discipline, àbí tó bá láwọn ọmọ kéwú lack discipline, kọ́ mọ̀ mọ̀ nà kalẹ̀ sáwà mọ́ríkàsì. Ẹ̀kejì ní pé ayédè kóòtù sọ̀rẹ́ àwọn nǹkan yẹn kò ní dùn mọ́ Sheikh Adam bí wọ́n bá ń wú ẹ̀yìn, kọ́dà kò ní dùn mọ́ àwọn bàbá Sheikh Zubulun tí wọ́n bá ń wú ẹ̀yìn. Ni mo sọ pé èèyàn lè gbọ́n kankan mi kéèyàn fẹ́ ṣe ń fìjà ń fi hàn ọ̀fẹ́ tara lérí ọ̀. Àmọ́ ẹ̀dá kan mọ̀já bá a débi tí ìtàn ò ní parí àbí tí ọmọ wa bá a lọ bẹ́ẹ̀. Kọ́dà ń wù mí kọjá pé kábàrú yàn kábàrú káàsì ipe irọ́ ni.
Àmútọ́ yẹ pé sọ́ọ́dínkù náà bá ní ẹ dákun, ẹ jẹ́ tètè gbọ́rọ̀ sáwọn àgbààgbà lẹ́nu. Ẹ má jù wọ́n máa yọ tàwa márkàsì sí ẹ̀tọ́ nípa àìlẹ́kọ̀ọ́, nípa àìnítẹríba, nípa afa àkọ́kọ́ ni pé wàá lè mú wúri máa yàtà kulla yawmi falama ṣájà sa'idu rọmọọni. Ó tún kọ́ bọ̀ rọmọọni àjáni ń kọ́ bọ̀ orin yẹn afa yẹn kọ́ ni sọ́n sọ pé márkàsì wọn lò fún ni tábìlì nípa àwọn kọ́ mọ́ wá wò wá pé báwọn márkàsì ti sẹ́nu àní àforíjì ọ̀rọ̀, àní wúrímọ̀ láàrin ọmọ kí ó sàfà, àwọn ọmọ kí wọ́n fẹ́ ṣe kí máa fà mọ́ àfà ní gbogbo nǹkan yẹn. Ẹ dàpọ̀ ẹ má jù wọ́n máa ṣàfihàn sọ́dọ̀ wa, torí ọ̀rọ̀ yìí ti kọjá níta lè máa gbé pa níta mi kọ́kọ́ gbọ́ èyí tí ẹ̀ mọ́ pé lẹ́tà mi mú kàn fò ti gbọ́ ni èyí sì láwọn mẹ́sìkà nǹkan paasi. Àmúgbà mo wá rí lẹ́tà wọn gba òtí rí bẹ́ẹ̀. Tó bá jẹ́ pa tún rí lẹ́tà, Ọlọ́run tún lè sọ pé irọ́ ni. Ṣùgbọ́n tó bá pé ọba wa jẹ́rọ àti ọba jòótọ́, ẹ dákun ẹ má jẹ́ ká fà á. Èyàn ìfijáru yóò ti pọ̀ jù, ìfẹ́ àlù yóò ti pọ̀ jù, àmọ́ ká máa fà níbi kan máa pọ̀ ní kóòtù. Ọmọ mọ́ríkàsì gbé mọ́ríkàsì, ẹnìkan gbé mùdírù mùdírù a ẹ̀dá tó rà nàbí Muhammad o. Torí Kúránì sọ fún wa pé zalika jazainahum bibagihim wa inna lasadiqun. Táwọn ọ̀rọ̀ ẹni mi bá dàrú àbí báyìí rẹ̀ bá dàrú, wọ́n béèrè pé kí ló fà á, yóò ní tó bí kí ni sábà bí rẹ̀. Kí ọmọ mọ́ríkàsì wọn máa pàdé zùgbùlù wọn máa jà, kí ọmọ zùgbùlù wọn máa pàdé ọmọ mọ́ríkàsì wọn máa jà, àbí kí ọ yẹ pé bí ẹnìkan ti gbé mùdírù ni àwọn ọmọ kéwùtẹ́ náà wá ṣerú ẹ̀ lẹ́yìn wọ̀lá fún un náà, kí ni yóò máa tàwọn ará sa ni ègún. Ẹ̀dá kan má jájó di ègún, ẹ má jájó di èpè, ẹ sì má ju wọn mọ mọ́ríkàsì mọ́ àṣà àtàyè ní dísípélì àtàyè lẹ́kọ̀ọ́. Láti jẹ́ tí social media ti jáde, ẹ má jẹ́ kí n tàn yín. Àbáwá Sheikh Yahya Al-Fulani, mo rí fídíò wọn kan tí wọ́n ṣe, mo rí fídíò wọn kan tí wọ́n ṣe, wọ́n sọ pé níjọ́ ẹ̀ta ni mo rí fídíò yẹn. Ẹ máa gbọ́ tí wọ́n sọ bẹ́ẹ̀, bó ṣe jẹ́ pé kò sí spíkà, àmọ́ ẹ dákun ẹ máa gbọ́, ẹ dákun tó rọ lọ láàrin ìṣẹ́jú kan.
Abẹ́ dá padà ike protocol gbọ́dọ̀ sí kí ni o ọgbọ́dọ̀ wà àwọn ọmọ sọ yóò kù dọ̀la. Discipline yìí ó yẹ ká rí sọ̀rọ̀ nínú ọgbọ́n ọmọ mọ́gájì láti láyé bí discipline kò sí.
Ṣẹ́gbọ́, ṣẹ́gbọ́, wọ́n nínú tó àwọn ọmọ mọ́ríkàsí láàkì sí jù láyé nísìnyí, òun náà ní discipline. Wọ́n náà ká rìstọ̀ rẹ̀ padà discipline. Ẹ̀dá tó rà nẹ́bí Muhammad, ìgbó ní mọ́ríkàsí fẹ́ máa bára wọn jàdá. Wàláhì làzim, àwọn èèyàn máa kà wọ́n nípa wọ́n ní ìtẹríbọ̀ ọ̀rọ̀ láàrin ara wọn fa, wọ́n sì ní àforíjì ọ̀rọ̀ láàrin ara wọn fa. Kọ́lá bí wọ́n bá bára wọn jà, ara yóò ní gbọ́. Ọ̀rọ̀ tí yẹn lè yanjú láàrin inú ilé sínú ilé ni ọ̀rọ̀ tí o ṣe dispute ẹ̀ bá fẹ́ di lá. Èmi ti ọ́ fojú hàn, èmi náà súnmọ́ àfa mi, mo sì mọ àwọn alágbá tí ń bẹ lọ́rọ̀ mi nínú ọ̀rọ̀ àfa mi tí mi ò fi da tí mo dà. Tí ẹ bá lọ lè wo tíra tó bí sáyà mọ́tò làárọ̀ bí Palestine ní tòótọ́, tí ẹ bá lọ lè wo àwọn tíra yẹn, ẹ gbà pé ṣé Zùgbùlù àfa ni wọn kò wá síbà tí wọ́n ròyìn ká ròyìn wọn tó kọ́lá pòfẹ́sọ̀ àti gbogbo tíra tí wọ́n kọ́ ni Àzàrù Rúbà fi àkàbàrù bí láàrin Yorùbá bí nǹkan, gbogbo tíra tó kọ ẹ rí ìbára Sheikh Zùgbùlù rí pé Sheikh Zùgbùlù yìí kún nínú mímọ̀ púpọ̀, wọ́n wúwo púpọ̀ nínú mímọ̀. Pòfẹ́sọ̀ gan mélòó ló lè takò Sheikh Zùgbùlù nínú tó bá ń sọ lábálẹ̀ nàbí wọ́n bá ń kọ́ kalẹ̀? Gbogbo kìíní yẹn mú ta wọ́n jogun rẹ̀ látàdọ̀ àfa àwọn ni. Alákọ̀ bíbẹ ìfẹ́ rẹ̀ tó ń ṣe alámúdìrí sọ ni pé tí wọ́n bá sọ pé ní Ádámù ẹ̀ṣẹ́ kí mo fi mímọ̀ mi ṣe, wọ́n kọ́ fáwọn Sheikh Zùgbùlù nínú mímọ̀. Gbogbo ọlọ́run náà yóò sì máa padà sí àlùbáríkà márkàsì náà ni sọ́dọ̀ Sheikh Ádámù náà ni, torí Sheikh Zùgbùlù wúwo nínú ọmọ kéwú, nínú ọmọ, nínú jáàfà lọ́lẹ̀ pa Ọlọ́run ní Sheikh Zùgbùlù. Bẹ́ẹ̀ náà wá ní ọmọ kéwú tòní náà tabara ọkọ̀ kan tó náà bá gùn, ẹ máa bá pé àfa rẹ̀ fẹ́ràn rẹ̀ jù, ó sì jòkó ta àfa rẹ̀ jù, àfa rẹ̀ sì pọ̀ nǹkan sí ilá jù. Ọ̀rọ̀ táyà ọkàn gbọ́ tó kọjá lérí ẹ̀ pé nọ́mà láàrin ọmọ kéwú àtàfà àjọṣepọ̀ lè kọjá ẹ kó dídúró lẹ́tà tó bá wá dídúró lẹ́tà ẹ dàkúrọ̀ lọ́hùn, ẹ má jà fi ègún kalẹ̀, torí pé téèmí bá ṣe fún àfa mi, ọmọlẹ́yìn náà ṣe, ọmọ tèmi náà ṣe fẹ́mi náà. Ẹ má jà fi ègún yìí kalẹ̀. Èmi ń rọ ilé Zùgbùlù, èmi ń rọ Sheikh Almudir Ridwan àti àbáwá Sheikh Khalifa Ishaq, èmi ń rọ wọn ní pé dàkúrọ̀ lọ́hùn, ẹ má jẹ́ wọn máa mọ́kàsí mọ́kà kò síbi kọ́lá kéèyàn fọkọ́ lé kéèyàn ẹ̀rọ kọ́mọ́sí mọ́kàsí mẹ́ ìtàn yóò máa lọ.
Ohun yóò máa lọ, kéwú yóò máa lọ, gbogbo nǹkan máa lọ. Ìjọ ọmọ bàwá lọkọjọ mọ ọ̀rọ̀ gbogbo tí jẹ́ kìrìjì zùgbúrù pátákẹ́dàkùn ẹ̀ tètè bá wa ṣe nǹkan sí. Ẹ má jẹ́ kí mọ́ríkàsọ bàjẹ́ lókọ, ẹ̀sìn má jẹ́ fi ègún kalẹ̀, ẹ̀sìn má jẹ́ wọn máa fojú jọ da àtàṣà wọn máa fi wà wọn mọ́ríkàsí bá yíyá fi ọ̀rọ̀ fúnra wa. Hādhā wassalamu alaykum wa rahmatullahi wa barakatuh.